Ògún wà níbí, Èṣù wà níbí, kò sí orúkọ tó wà níbí pọ̀. I'm a Muslim, but ìwọ tó wà pé ò ní lè ṣolórí ìlú, o fẹ́ lókun nínú ẹ̀, lọ bọ́ sínú odò ń wẹ̀. Tó bá pẹ́ dé, tó bá padà ṣẹlẹ̀ sí ẹ, ó ti kó padà nìyẹn o. So, ló lè wá gbogbo àwọn ọba wa tó gba ìlú wa, àdẹ̀bálẹ̀ àwọn bàbá bàbá ńlá wa ni. Ọba ń jagun tẹ́lẹ̀. Ẹ̀wò, ìwà ní màmá ń balógun nílùú. Gbogbo afẹ́ parapọ̀ nísìnyí, afẹ́ kí àní. Afẹ́ sọ fún wọn pé àwọn nìkan kọ́ ló lóògùn. Àwọn náà ní. Ẹ̀dẹ̀ sọ fún everybody, gbogbo tó bá mọ̀ pé kó jáde. This time around, kọ́ máa bọ̀, wọ́n bá wa.
Adama.
Wọ́n bá wa o. Wọ́n bá wa. Àbí ìṣojú rárá. Ọkùnrin wa o. And we are ready, we are back ready. Wọ́n bá gba tọ̀tún, á gba tọ̀tún wọlé wọn. So wọ́n lè ti bọ́ sí ní South West Federal. Àtúnṣe tẹ́ máa ṣe lórí ìwé yìí. Slogan tí wọ́n nìyẹn. Slogan wọn nìyẹn. Ẹ̀yin tí ọ̀gá yìí bá ń sọ̀rọ̀, ẹ ní slogan yìí. Ṣùgbọ́n tẹ́ pé mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí ni kábíyèsí lè máa ṣe. Kó má bàa dàpọ̀. Jẹ́ mo ṣe sọ lọ. Ẹ jẹ́ kí orúkọ ọ̀gá yín tó wà ní tó orí ìtẹ̀sí ti wà ńbẹ̀, the phone number, the email or Gmail, and the registration number. Very, very important. Ẹ̀rẹ̀ sọ pé ọ́fíìsì ní wíwà. Ẹ máa ní, wọ́n máa ní chairman, wọ́n lè máa ní secretary. Àwọn tó máa ń sign ìwé. So, tí if there is anything, àwọn ọ̀gá bá bá sọ̀rọ̀. Èyí tẹ́ ṣe is very nice. Awareness ló ń pè. Àwọn èèyàn yìí wá bí. Ọ̀gá tó jókòó yìí, gbogbo wọn. Aṣọ ló jẹ́ kán change. Ara wọn ni wọ́n jẹ́ all palace boy yẹn. We call them palace ambassador. Wọ́n jọ wà mẹ́rin. Wọ́n jọ ṣe swearing fún Olùwà díẹ̀. So wọ́n mọ ìgbà lọ sí ibà yìí. Ìgbàdúrà bẹ́ẹ̀ ṣe wáyé, Ọlọ́run máa fi àbọ̀ ìlú náà. Ìlú náà tẹ wá ṣọ́, ìlú dàrú. Support tẹ fi rí pé wọ́n bá yín pèsè ibi tẹ́ ti máa fi ṣe ibùjókòó gẹ́gẹ́ bí ọ́fíìsì. It's a good thing. It's a good thing. Ẹ sọ fún àwọn ẹ̀ pé wọ́n wá parí ìpàdé náà ní. Ẹ wá parí ẹ̀. Ẹ wá parí ìpàdé yìí.
Wọ́n ṣe lọ. Kí wọ́n sọ̀rọ̀.
Wọ́n wọlé síbi iṣẹ́. Ẹ wọlé wá ọ̀rọ̀ yẹn tó mọ̀. Sùrájù. Sùrájù, ayélé. Kéwù mẹ́rin. Kánú. Gbé àjò. Gbé àjò kó.
Mexico.
Wá lè dá sí.
Mexico.
Ẹ má dìde. Ẹ ká parí lé. Ó lè jẹ́ kó jù lọ. So, ọ̀rọ̀ ọ́fíìsì, àwọn ọmọ tó jẹ́ rí àgbáṣe civil defence báyìí wọ́n ní ọ́fíìsì báyìí.
No, wọ́n fọ́n mi lọ́lẹ̀ Àmọ̀tẹ́kùn òbí. This is a university town. Gbogbo ẹni gbogbo yàrá. Wọ́n yàrá tó ti ń gba 400,000 nígbà. Alájẹ́ fi ṣọ́ọ̀bù yẹn wọ́n. So easily báyìí kò easy fún anybody láti ṣọ́ọ̀bù ẹ̀ sí sílẹ̀ láì fún ní owó. But ìgbà tí mo bá
Ní Mr. Chairman ò sí nílé. So wọ́n wá padà sọ fún mi pé by weekend pé kí n pè wọ́n pé tí Mr. Chairman bá dé. So